Alàgbà kan tí wọ́n ń pè ní Reverend Dachomo ní Plateau ní Jos ló mà ti ké gbàǹjarè sí ààrẹ Trump o, sí President Trump tamẹ́ríkà pé kán jọ̀ọ́ kí wọ́n wá gbà wọ́n o lọ́wọ́ àwọn Fúlàní darandaran terrorist. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí ó ti ń kọjá bẹ́ẹ̀ ṣe lérò o. Kí ni Reverend yìí sọ? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ti pa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti pa lóríṣiríṣi ní oríṣiríṣi àwọn local government àbí àwọn ìlú ní ìlú Plateau. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wọn o. Ẹ̀ kódà bàbá yìí mention pé àwọn ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Áfíríkà náà ni èmi inú àwọn tí wọ́n ṣe ìwà burúkú yìí náà ti ń wá, tí wọ́n ń darapọ̀ mọ́ àwọn èyí tó jẹ́ ọ̀daràn ní ibí báyìí. Ẹ̀yin èèyàn wa, kí ni bàbá yìí tún sọ? Kódà bàbá yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀dọ́ ìlú ní Plateau pé kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n gbèjà ara wọn, kán dìde fún self defence, pé kí wọ́n dìde láti protect àwọn ọ̀dọ́, àwọn ọmọdé, àwọn aláboyún, àwọn àgbàlagbà tí wọ́n lágbára mọ́, pé kí wọ́n má jẹ́ kógun yìí borí wọn torí pé àwọn Fúlàní ti ṣetán láti gbé ogun kojú wọn ní Plateau. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu bàbá yìí, ẹ gbọ́ nínú fọ́nrán yìí.
My name is Ezekiel Bwede Dacho, Reverend Ezekiel Dacho. The truth is that I'm back from India. When I was in India, Yahya Jingir make a statement that they should stop arresting the Fulani terrorists, Fulani as a whole. So Fulani has a right. And one thing that I know with the security, they are all behind their clerics, especially the Muslims that are in Nigerian security. They are behind what their cleric has said. I came back and I discovered 27 people were killed. I have not even visited the graveyard. Today, to visit and also consult the people in Bindi, host Riyom local government. I was in India, I was watching. Now that I'm in the Executive Council meeting of Church of Christ in Nation, since yesterday, you see my eyes, I was struggling with sleep. I don't know how to sleep. Since yesterday, they wanted to invade Nyarwe. Nyarwe is an area in Fan District under my jurisdiction. Every time they will call us to calm our youth, while their own youths are not being calmed. They invaded my real biological village in Rim. Jolly was under attack. And look at us now, even in the village, they cannot sleep. If my people cannot sleep, how can I sleep? I have spoken, and God has broken the power of the sickness that was in me, so that he will keep me alive to come and speak on behalf of his people. My fellow brothers, United Kingdom, I'm begging you to Aso Rock. I'm begging you to Washington, D.C. White House. Bush should address Trump should address, please, his focus into Nigeria, because terrorism is taking over Nigeria.
Trump.
They are busy inviting people from Central Africa, Senegal, and other places to come and take over the country. If somebody will tell you that things are normal in this nation, Nigeria, it's a liar. And I can't keep quiet. If I was able to survive cancer in India, I will survive another cancer. That's the Fulani terrorists. I will survive it.
Look at me now. I'm going to the village. I have to suspend the general church. I thank my president. I say, I cannot, I'm just like a corpse here. My people are in pain since yesterday. They have destroyed crops. We don't know how to eat. In RCC Rock, what will I do? What sort of leader will I be leading? While another leader is busy igniting crisis. Sheikh Yahya Jingir, by failing to speak to his people to stop bringing crisis in the state. Now that I'm trying to ask for peace to reign, then I will become the enemy. Why should I make that statement? I'm not an Islamic cleric that I will bring insult. But let me tell you, we are going to do the work of salt. Salt is to provide, is to preserve. The work of salt is to make Nigeria grow. The work of salt is to sanctify, to purify Nigeria is polluting. The work of salt is to give good taste. As a real Christian, we have to do the work of salt. I will do everything within my power to stop terrorism in my jurisdiction. Pray for me as you're under viewing my statement, press release. This is the beginning. I have to go and see my people. They are busy thinking of where to run and escape because the Fulani have war. They will enter farm. And whoever touch farm, it has touched me. If since they have declared war on Plateau, we are ready to give them the war. We are ready. We will give you the war through prayers. I will speak to the ground. The ground will respond and reject the evildoers in the state. And this is what I am after. The ground will listen to me. The water that they are taking will listen to me. The grasses that they are eating, their cows will listen to my voice. And I'm going to attack through prayer in the name of the Lord Jesus Christ, my Savior. Amen.
Amen.
To give life to my enemy, not to curse, but we are blessing the people that have vowed that will never survive. That is Christianity that is full of love. But we are out to defend. To round up with this message, all youths in every village, listen. I'm speaking with the power of the voice. All youths all over Plateau State, rise up for self-defense. If you don't do it, our children are in danger. Our next generation will have no place to live. All youths, it's a command. It's not an advice. I'm commanding you, wake up and defend the weak old people. Women that are pregnant, defend the widows, stand with your blood to defend the land. Already they have declared war on Plateau, and the security, they know about it. And we are not going to keep quiet. It is time for us to respond. All these things, they are gearing towards 2027. This is a religious crisis. Bias to us that are called Christian. Trump, please, this voice will reach your own White House. Respond to Nigerian government. They are gambling with our soul as Christians. Many Christians are dying and they don't want to speak. And they know terrorists are in the country and they don't want to attack them. They just make propaganda without action. Please stand up and save us. If not, one day you will not hear my voice anymore. You receive the news that Reverend Dachomo has been slaughtered like ram. This is what is happening. I'm going to meet my people in the village. I suspend every meeting and I thank God My leaders have given me, because that's the only comfort they can comfort me. To keep me here, I'm not myself. How can I be here while my people are sleeping in the bush? They are looking for ways to form another camp. No! No! We have never entered Ruga. We have never attacked them in their territory. But by the power of Jesus Christ, who has given us wisdom, if you don't go, angels will go to Ruga. Angels are going to Ruga. Angels will attack on our behalf. Angels will cause confusion in the camp of Islamic terrorists by the power of Jesus Christ.
Lórí ọ̀rọ̀ yìí náà ni wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti dáná àdúrà bolẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá káàkiri káàkiri, ẹ wò ó, oríṣiríṣiì ló ń ṣẹlẹ̀ o. Bàbá yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ẹ̀ ń fi àdúrà iná wọ́n rọ̀jò ẹ̀ lé orí àwọn Fúlàní ọ̀darandaran káàkiri káàkiri pé kọ́lọ́run kó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn wa, bàbá yìí wọ́n tú ọ̀rọ̀ palẹ̀, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wọn.
Mo rán agbára rẹ, mo rán àṣẹ rẹ jáde.
I send your power, I send out the authority.
Mo fẹ́ kó o fi agbára àti àṣẹ rẹ kọlu àwọn tó pera wọn ní kàbá.
I want you to use your power to eat the cabal.
Àwọn tó pera wọn ní Fúlàní agbénipa.
Those are called the Fulani kidnappers.
Àwọn ọba wọn àti àwọn tó sponsor wọn.
With their king, their backbone, and their sponsors.
Ẹ̀mí mímọ́, mo rán agbára rẹ jáde.
Send out your power.
Mo rán àṣẹ rẹ jáde.
I send out your authority
Sí gbogbo orílẹ̀-èdè, sí gbogbo ibi tí wọ́n bá wà.
to all over the Fulanis are.
Ikú òjijì ó yá fi kọlù wọ́n. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè ó yá gbé wọn dìde.
Àmín.
Ó máa ṣe ò gbé wọn dìde.
Àmín.
Gbé wọn dìde.
Àmín.
Gbé wọn dìde.
Àmín.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò, ilẹ̀ Middle Belt, ilẹ̀ Haúsá, ilẹ̀ Niger Delta, ẹ̀mí mímọ́ ṣàfọ̀mọ́ ẹ̀. Kálàáfíà ó jọba. Ọlọ́run jẹ́ àjìyàn.
Àmín.
Sàmì ó máa dọ́run.
Àmín.
Tó òun nìyẹn o. Kí lẹ rí sọ sí gbogbo ọ̀rọ̀ yìí o? Kí lọ́nà àbáyọ pàápàá lórí gbogbo ibi tọ́rọ̀ àwọn Fúlàní ọ̀darandaran yìí ń lọ? Ẹ̀yin èèyàn wa, kí ni ọ̀nà àbáyọ? Kí lọ́nà àbáyọ láti lálàáfíà nílẹ̀ Nàìjíríà? Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà, fún WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí dádì, a rán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tíì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.